Nìkan ló yẹ. Rónkẹ́ ló sọ bẹ́ẹ̀ gbóhùn sókè. Èmi nìkan ló yẹ. Kò máa yé ẹnì kankan. Rónkẹ́ yé mo bá ròde o. Tí mo fi yé bàbá o. Èmi nìkan ló yẹ. Rónkẹ́ ìwọ nìkan ló yẹ. Mo ní Ẹlẹ́dùmarè ọba. Jọ̀wọ́ bàbá ẹsẹ̀ rájọ́ mi Rónkẹ́. Ọlọ́láyé mo bá ròde. Rónkẹ́ sẹlíbírìtì mo kí yọ dáadáa. Èèyàn tẹ̀sán yẹn mo bá ròde. Ọlọ́lá ó yá máa gbóhùn lẹ́nu mi èèyàn dàsíbà. Ọlọ́láyé mo bá ròde. Ìwọ nìkan ló yẹ Rónkẹ́. Èmi nìkan ló yẹ. Rónkẹ́ súnmọ́ mi níbí. Ọ̀rẹ́ nìkan. Ọlọ́lá ṣáàbí mo bá pè wọ́n. Ó yá nítorí Rónkẹ́. Ìwé Ìsìkẹ́lì, ìwé Ìsìkẹ́lì. Rónkẹ́ mi, ọlọ́láyé mo bá ròde. Ọlọ́run lẹ́nu mi, olórí ire dà. Ìwé Ìsìkẹ́lì, ìwé Bíbélì, sọ̀rọ̀ ló fi yé mi. Egungun tó ti bẹ́ẹ̀ sì máa sọ̀rọ̀ bí kẹ́yìn sẹ́. Ìlérí Ọlọ́run. Rónkẹ́, egungun tó ti bẹ́ẹ̀ sì máa sọ̀rọ̀.
Bísí máa dákọjọ mọ̀jọ. Èèyàn ambassador. Ambassador to Dubai. Gbogbo Nollywood, Hollywood, Bollywood. Gbọ́ Lizzy mi o pépé mi pé.
Ó dúdú báyìí. Kámẹ́rà àwọn èèyàn gbádùn, ó dúdú o. Gbádùn o. Bá dé ọ́fíìsì, bá dé studio, mo lè máa adjust ẹ̀ kí jẹ́ kó fine.
Lizzy tó seven do. Òjijì Jésù Kristi ọba. Gbọ́ gbogbo gbogbo gbogbo. Mo gbéga, mo gbéga, mo gbéga. Ọba onílé ayọ̀ mo gbéga. Ọba ẹlẹ́rù níyì mo gbéga. Ọba onílé ayọ̀ mo gbéga. Ọba ẹlẹ́rù níyì mo gbéga. Ó yá. Mo sì gbéga. Mo gbọ́ lọ́hùn mi ga. Gbọ́ ẹ̀jẹ̀ ojú ẹ̀jẹ̀ ojú ẹ̀kọ́ láyé. Ambassador to Dubai, gbogbo Yorùbá pátápátá. Bísí máa dákọ̀ jọ̀gọ̀jọ̀. Lizzy da Silva, gbogbo ọba lè dé pátápátá láti wọnú gómìnà state gbogbo Lẹ́kí. Òyìnbó Lẹ́kí. Gbọ́ ẹ̀jẹ̀ ojú ẹ̀jẹ̀ ojú. Bàbá ń dára. Lizzy súnmọ́ mi níbí. Rẹ̀ ní Jésù ṣe wọn ayọ̀ fún ẹ. Olúwa máa ṣe ń wo, Olúwa máa ṣe ń wo. Àóyè Olúwa máa ṣe ń wo. Ijó ti jó Lizzy. Ṣáma dákọ̀jọ́ kan jọ. Níwájú Elédùmarè bàbá tiẹ̀. Gbọ́, some people dey pray make you die, some people dey pray make you cry, cry. Some people dey pray make you die, some people dey pray make you cry, cry. Let me sing it louder. Ọlọ́run máa jẹ́, Ọlọ́run máa jẹ́, Ọlọ́run máa jẹ́. Kò ní bàjẹ́ o, kò ní bàjẹ́ fún ẹ. Ọlọ́run máa jẹ́, Ọlọ́run máa jẹ́, Ọlọ́run máa jẹ́, Ọlọ́run máa jẹ́.
Olùṣọ́-àgùntàn ṣe dáadáa. Ṣùgbọ́n olùṣọ́-àgùntàn tí mo wò yìí, wọ́n bá ìlànà lórí. Wọn ò fi ìlànà ṣeré rárá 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 rárá. Dádì, dádì. Ìlànà tọ́lọ́run ọ̀ṣọ́ fàájù lélẹ̀ ẹ̀ ń tẹ̀lé lórí òkè yìí.
Wáyé ìjẹba. Olùṣàmì Olúwọlé, bàbá Olúwọlé, ọlọ́lá ni wọ́n máa bẹ. Ọlọ́lá lẹ́gẹ́dẹ́ bí bàbá lẹ́yẹ tí mo bá lẹ́gẹ́dẹ́ bá tí mo lẹ́gẹ́dẹ́ bí mo lẹ́gẹ́dẹ́ bí mo lẹ́gẹ́dẹ́ bí mo lẹ́gẹ́dẹ́. Bàbá àṣetọ́jà ẹ̀ wáyé ìjẹba wo ẹ̀mí wọlé náà. Yọ̀gbẹ́lẹ́gbẹ́ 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 yọ̀gbẹ́lẹ́gbẹ́. Ọmọ kàkà ló sanwó ẹ̀sọ́ pé Olúwọlé lọ́wọ́ wípé dáàbì ìbáyọ̀kọ̀ mọ́ ní ṣùgbọ́n àwọn ọmọ yẹn mọ̀ yìí. Ẹbí ni wọ́n sọ́dọ̀ láti fà wàhálà ìbẹ̀rù kọ́ òsì yàrá ká lọ. Ọmọ ló sọ̀rọ̀ mọ́.